Kọ́ládé, má dá mi lórí rẹ̀. Ò ń gbàrú.
You must have met with my brother.
Àṣebèjì ni ẹ́. How can you be this wicked?
Ṣé mo sọ pé ò fẹ́ kó mọ̀ pé twin ni?
Jẹ́mi lójú, kí ló lè nínú ilé mi?
Kí ló jọ lójú yín náà?
Ó yá, gbé e. Ṣé o dẹ̀ rò pé ọ̀rọ̀ ìyá àbèjì ó ṣe ń fura sí báyìí? Kọ́ tú okùn tó fi sí wa lọ́rùn, kọ́ tú kúrò lọ́rùn wa.
Ìyá rẹ ló ń ṣe ọ́, ìyá rẹ lọ̀tá rẹ.
No matter what, ìyá ẹni ó ń ṣe ní ìyá ẹni.
Bí ọ̀pàdé dílé ni o.
Ẹni tó bá máa jẹun yin inú àpáta kì í wẹnu àáké.
Nǹkan ti ṣe mí, ó ti ṣe ọmọ mi.
Ẹ wo késekése lẹ rí o.
Wo ló ní kọ́ jí mi base? Ibi ìbá ilé mi. Wá yẹ.
Ayé mi ò, mo ní mo máa rò gbà.
Ìyá àbèjì, omi yìí ń ṣòfò.
Ẹ òfò lómi ẹ̀fọ́ ń ṣe.